Ọ̀kàrẹ̀ òde di wúrà, Ọlọ́run ó wò yín o.
Ṣé gèlè mi àti báàgì ń bẹ́nu mọ́tò?
Ọ̀dà ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Kí wàá lẹ́gùn?
Aya mi.
Ẹ ṣeun, adúpẹ́.
Ó ṣe, mo dúpẹ́ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dákun.
Ó dáa, ó dáa.
Máa bá ń kó apọ̀ bọ́, máa bá ń kó apọ̀ bọ́ ni o.
Ó dáa, kò burú.
Dákun. Elédùn ó fún wa wò ẹ yóò fún wa wò.
Wọnú mọ́tò. Dédi wúrà, wọnú mọ́tò, àmọ́ sọ́nlé.
Sọ̀gbọ́n.
Àmọ́ sọ́nlé.
Dédi wúrà, ọ̀kàrẹ̀.
Kẹ́ ẹ lo bẹ́ẹ̀tì o, torí ibi tẹ́ ẹ bá ti já sí kòtò bẹ́ẹ̀ ni ẹ bá rẹ́ni tí ó forí gbé.
Wọlé àbójú burúkú wo ló fi wòyàn? Èyí máa lámùmára díẹ̀ ni. Ah, ó sì àjọ ọjọ́ wa, ọjọ́ wa Àkànjí, rọra o. Ọmọ ọlọ́kọ̀ yìí, ọmọ wo lọ́wọ́ àyè àṣẹ jẹ́jẹ́ o. Sọgbọ́ ọ̀nà wa yìí ṣe bákan báyìí o. Sọgbọ́ kọ́ rọra máa ṣe ni o.
Ẹranko ni.
Wọ́n máa tẹ̀lé wọn lẹ́yìn ni o.
Adédiwúrà ọkọ mi, ẹwà adé, Ọlọ́run ò ní farapamọ́ jẹ yín yà o. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ kọ́lọ́run ó farapamọ́ jẹ yín yà, fúnra ara yín tìkà lára yín báyìí lẹ́.